Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Jí àná, a kú iṣẹ́ àná, ẹ ra mà. Gbogbo ẹ̀yin tẹ́ mi jẹ́ mo kí yín gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa pé a kú sinmi ẹ̀ní, ìsinmi ayọ̀ la máa ṣe o. China Light, olórí burúkú, ọmọ tí tárúgbó ti kékeré yẹ, olòṣì aláyé bàjẹ́, àrítẹni màá wí, afàpá àdìbò tiẹ̀, ìwọ náà ṣàfẹ́ ganu sọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ yìí. Olórí burúkú, ta ló fẹ́ opinion ẹ̀? Ìwọ aṣiwèrè ẹ̀dá yìí. A pot calling a kettle black, irú ìró ń borùn. Ìwọ náà máa ń gbẹ́nu sọ̀rọ̀, ìwọ olòṣì ọmọ olè, ọmọ jàgbà. Olè, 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 olè ń bú ẹnìkan pé ó lè ní. Ṣé o rí pé ayé ẹ ti bàjẹ́? Ìwọ tó yẹ kó sá pamọ́ sílé, tí ò yẹ kó tiẹ̀, kó ṣe bí pé ò gbọ́, kó fi gbígbọ́ báyìí kó fi ṣaláì gbọ́. Aláyé bàjẹ́, èèyàn òfò. Ìwọ fẹ́ sọ pé ọwọ́ tiẹ̀ náà mọ́ nìyẹn o. Ìwọ sọ pé ìwọ ń commit fraud. O commit fraud, but o ṣe fake transfer. That's not part of committing a fraud. Olórí burúkú. Fake transfer tó ṣe yẹn ńkọ́? Olòṣì aláyé bàjẹ́. Gbogbo ibi tí wọ́n ti gbé wanted lórí orúkọ ẹ ní gbogbo àwọn countries yẹn tó lórí burúkú ẹ tó fi lè kúrò Nàìjíríà, tó yẹ pé Nàìjíríà ló máa kú sí ńkọ́? Kò ń ṣe fraud ló commit ńbẹ̀? Ike tó ná Canada, no be fraud àbí? Àláyé ẹ ti bàjẹ́, tí ẹ ti yẹ̀. O máa rí tí ẹ ńlẹ̀ báyìí, o ò ní rán tẹni ẹlẹ́ni báyìí lólórí burúkú ẹ máa gbẹnu ṣánṣọ́. Ẹnu òfò tí ò ní bẹ́ẹ̀ wáyé èmi yẹn ló máa gbé sí. Ìwọ táyé ẹ ti bàjẹ́, títí ẹ ti ta. California Paradise ibo lẹ bá dé? Olórí burúkú. Fẹnuwú géètì, fagídí ló gbà. Olórí burúkú ẹ, àní ayé ẹ ti bàjẹ́. Gbogbo àwọn màálù tó ń tẹ̀lé, àwọn wọ̀wọ́ tó ń tẹ̀lé ẹ, gbogbo yín ayé yín ti bàjẹ́. Kò sọ́pọlọ, kò sí kankan tó lọ́pọlọ, ọpọlọ gbogbo yín ó ti sùn lélẹ̀. Lizzy báyìí ó ti dé gbogbo ọpọlọ yín, ó ti dé mọ́nú agolo. Tí ò bá wá ń ṣe bẹ́ẹ̀ ni, ìwọ náà gbọ́ kátikàti tó ń sọ lórí chat ẹ lánàá. Ìwọ ní ìwọ ló kọ́kọ́ gbé ìpolówó wá sórí social media. Tí ẹ ti yẹ̀, ayé ẹ ti bàjẹ́. Ẹ́n, ibi tó yẹ kí wọ́n ti mọ̀ pé ọpọlọ ẹ kò papọ̀ mọ́pọlọ àwa tá a wà láyé. Ọpọlọ ẹ ó ti sún, ara àrò ni ẹ́. Ó yẹ kó lágbẹ́rẹ́ tó máa lọ máa gbà ní psychiatric hospital. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ nígbà wo lólórí burúkú ẹ wọ social media tó fi jẹ́ pé ìwọ ni the first Nigeria tó kọ́kọ́ ń polówó lórí blue app? Olórí burúkú, kò sí tí wèrè ń pera ẹ̀. Ṣàkí ń ṣe bí ọ̀rá. Aláyé bàjẹ́, mélòó ń gbogbo èèrà ẹ. Ìwọ ọmọ òṣì, ọmọ ìyá wèrè. Wèrè orí ìyá ẹ ti ràn ẹ́. Ó ti ràn ẹ́, ó ti dìran fún yín, wèrè dìran. Ìgbà tó wá tó ń sọ pé orí Àríkẹ́ ló mú àwọn kan lánàá. Ah ah. Olórí burúkú mà ní ẹ Lizzy o. Orí Àríkẹ́, ṣáríkẹ́ yẹn lórí ni. Àríkẹ́ ò lẹ́lẹ́dàá, ẹlẹ́dàá Àríkẹ́ ti sùn. Ibi tẹ́lẹ́dàá Àríkẹ́ tó tún sùn dé, ṣe ló gbé foam tó gbé, tó tún gbé pillow, tó tún wá mú duvet kó lè rọ̀ lọ́rùn dáadáa. Ìwọ lórí Àríkẹ́, ẹlẹ́dàá Àríkẹ́, ẹlẹ́dàá wáyé má ṣe rere ni. Asiniwáyé lẹ́lẹ́dàá Àríkẹ́. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, tí ò bá ń ṣe pé orí Àríkẹ́ ti sùn, ipò ó ti change ìràwọ̀ ẹ̀, ó ti gbórí olórí lórí ẹ̀. Ó yẹ kórí ẹ ti jà fún nínú ìgbèkùn tó jù sí látọdún yìí, tó ti ń ṣẹrú fún ẹ, tó ti jẹ́ olórí àwọn ẹrú fún ẹ. Ó yẹ kẹ́lẹ́dàá ẹ ti kó yọ nínú ọ̀fìn tó kó, tó fi sí. Olórí burúkú. Àríkẹ́ tó yẹ pé bó ṣe máa bá a kú nìyẹn. Ìyẹn lẹ́lẹ́dàá mọ́. Ẹlẹ́dàá tó ti sùn, ẹlẹ́dàá tó ti travel, ẹlẹ́dàá tó yẹ pé ó ti rán lọ àrèmábọ̀. Ẹ́n, ìwọ náà wá ayé Àríkẹ́. Ìwọ wá sọ ẹni tó bá ti mere looking at Àríkẹ́ yẹn, èèyàn á ti mọ̀ pé ẹlẹ́dàá eléyìí is a sorry case. Ẹlẹ́dàá ẹ̀ ò tiẹ̀, kò tiẹ̀, kí wọ́n pè é látẹ̀ní dọ̀la, kí wọ́n pè é látẹ̀ní di 100 years, kò lè dáhùn mọ́. Àríkẹ́ tó ti di játijàti, tó ti di jánajàna, ẹni tí ò wúlò fún rẹ̀, débi pé ó máa wúlò fẹ́ lòmíì ló ní ẹlẹ́dàá ẹ̀ mọ́ àwọn kan. Tẹ́lẹ̀dàá Àríkẹ́ bá máa jà, ìwọ ló yẹ kó kọ́kọ́ jà fún, kó kọ́kọ́ pa ẹ́ dànù, torí ó ti pa Àríkẹ́ sáyé already. Ó ti sọ́ dìdàkudà. Ẹ́n, Àríkẹ́ ò rógo láyé débi pé ó máa lógo lọ́run. Ẹni tó jò bímọ débi pé ẹni tí ṣe bẹ́ẹ̀ ni tó bá tiẹ̀ lọ́kọ, tó bá tiẹ̀ rẹ́ ẹni tó ń pè ló máa rí ẹni tó máa fún lóyún.
Ó ti sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀, ó ti lò ṣẹ̀dá ẹ̀ tó yẹ pé ṣe ló máa ń dàbí ìgbẹ́ lójú àwọn ọkùnrin, ṣe ló máa ń dàbí ìgbẹ́. Aṣáàrẹ ni tó yẹ pé ó búrẹ́wà ju Àríkẹ́ lọ, still on still wọ́n sì rí tiwọn. Ṣùgbọ́n Àríkẹ́, àtìgbà tó ti pàdé ẹ̀ báyìí ló ti kàgbákò. Gbogbo ẹni tó bá ti ṣalábàápàdé ẹ̀ báyìí, ó gbúdọ̀ jam àgbákò ni. Wo olórí burúkú, ọmọ òṣì, ọmọ awáyé má ṣe rere, olórí burúkú ọmọ.